The bit.
And it's another edition of Women Matters, because when it matters to women, it matters to all. Welcome on board another fantastic edition of Ọ̀rọ̀ Obìnrin, Ọ̀rọ̀ Gbogbo Wa. I'm Ronke Giwa Onafuwa.
And I am Folakemi Mighty.
It's such a wonderful, wonderful day, and we really welcome you. It's a wonderful season. We like the season of rain, and we're grateful for it. We're thankful for it. As long as it doesn't cause any havoc, we're definitely glad. So we welcome you, and we hope that you're keeping well, staying safe wherever it is you're listening to us from. You can trust that any this time and on this station you can find Folakemi Mighty and I here, and we're going to bring you wonderful topics.
Ronke Giwa, ojoojúmọ́ ṣáà ṣáà máa ń dán ni. Tá a bá ti parí ọ̀rọ̀ obìnrin báyìí, mo ń bọ̀ lẹ́ mo wá gba cream kékeré.
It's the glory, creamy, creamy glory of God. Glory of the Lord.
Hey, glory of the Lord.
Glory of the Lord. Yes.
Okay, àdúrà gbogbo wa ni pé òjò yìí á tù wá lára. Ẹ má wàá gbàgbé pé kó lè tù wá lára jù báyìí lọ. Ẹ má yẹ ká da ìdọ̀tí sí ojú àgbàrá. Ṣe mọ̀ omíyalé gbogbo àná la mọ̀ bó ṣe máa rí. Omi ò ní yálé wa o.
Àmín o.
Ẹ jọ̀ọ́, ẹ má yẹ ká da ìdọ̀tí sí ojú àgbàrá. Àwọn ọmọ wa pàápàá dẹ̀ rí tán ti wọlé ilé ìwé. Ìjọba wa ti ṣàlàyé bọ́n ṣe máa máa lọ school aláàárọ̀ wa, ọlọ́sàn-án wa. Ẹ̀yin ìyá wa, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká rí dájú pé aṣọ tó bo ara wọn dáadáa là ń wọ̀ fún wọn. Let's keep them warm. Ẹ jẹ́ ká wọ aṣọ tó bo ara wọn. Ìgbà míì torí à ń lọ à ń bọ̀, ẹlòmíì àṣà pé socks ẹ jẹ́ sáré fọ láàárọ̀ kùtùkùtù, kì í ṣàsìkò yìí o. Ṣe mọ̀ ẹ̀hẹ̀n, gbogbo oúnjẹ tó máa ràn wọ́n lọ́wọ́ tó máa jẹ ẹ̀ tí ara wọn máa fi jí pépé tá a fi lè bá àìsàn jà lára wọn, òun ní kẹ́ jẹ́ ká fún wọn. Ẹ̀ dẹ̀ má gbàgbé náà, a mọ̀ pé bá ṣe ń tọ́jú àwọn ọmọdé bẹ́ẹ̀ náà là ń tọ́jú àwọn ọkọ wa. Àti wọn pa àwọn babies wa àgbàlagbà ni.
Káwọn kan náà dẹ̀ máa kọ́ máa tọ́jú àwọn ìyàwó wa.
Àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn, wọ́n gbọ́dọ̀ tọ́jú wa. Wọ́n ní choice.
Ẹni Fọlákẹ́mi.
Ṣé mo bàbá ṣe ń tọ́jú àwọn ọkùnrin gbà nínú, wọ́n sáré wọṣọ, wọ́n sáré wọ shirt, wọ́n sáré kó sí ṣòkòtò, wọ́n ti sá lọ. Ẹ jẹ́ ká rán wọn létí pé ẹ̀yin náà ẹ wọ nǹkan sínú. Oríṣiríṣi iṣẹ́ làwọn ọkùnrin wa ń ṣe. Ẹlòmíì iṣẹ́ tó yẹ pé á wà nínú òtútù ni ẹ wọṣọ, torí tó bá yá tọ̀rọ̀ obìnrin náà ló máa dà. Ẹ̀hẹ́n, kó má di pé bá ṣe ń tọ́jú ọmọ là ń tọ́jú ara wa, la tún ń tọ́jú àwọn ọmọ wa àgbàlagbà.
Exactly. So, I mean, what Folakemi has really said is, I mean, it's the time of rainfall. Let's keep one, especially our children that have gone back to school. Let's make sure that they're not wearing damp clothing. Let's make sure their clothes are ironed, well ironed, dry, and they're neatly dressed, and that they have something warm to cover up as well. And of course, husbands and wives, take care of yourselves as well. Wives, remind your husband to wear that inner vest. We remind him, wear that inner vest because it can get cold for him as well. So no, it's not like after taking care of children, mommy and daddy are now sick because, you know. So let's all take care of ourselves.
Ṣeré lè tó wá sọ yẹn ló máa gbé wa lọ sí ọ̀rọ̀ tá a máa sọ lẹ́ni. Bá a ṣe wá ń taking care of ourselves yẹn náà, ẹ má gbàgbé láti take care of ourselves ní the other room náà. Ẹ má gbọ́n rí o, ẹ má sọ pé àsìkò tútù ìdẹ́lẹ̀ ẹ ẹ ti sọ̀rọ̀ ìfètòsọ́mọ bíbí náà, àsìkò tútù iná gbogbo ẹ máa ń jọra wọn bó ṣe.
Èmi ti sọ, They call this weather for two. So, ẹ̀yin obìnrin, kò ń ṣe ìgbà headache, ìgbà I'm not feeling well, ìgbà
Kì í ṣe ìgbà tẹ́ máa sọ pé ó ti rẹ̀ mí, ó ti ṣe nǹkan. Ẹ má jẹ́ kó rẹ̀ yín o. Ẹ̀yin dájú náà, ẹ̀yin náà ti mọ̀ pé ìfètòsọ́mọ bíbí kò ń ṣobìnrin nìkan ló kàn. Ẹ lọ ṣe.
Thank you. And we also thank those who are following us on social media. Don't That's true.
That message.
Let's take a message. We'll be right back.
À ń bọ̀.
She is sometimes a judge And other times an accountant.
Dozie, apologize to your sister. How much did auntie give you? Let me keep it.
She's also a nutritionist.
Smoothie is good for you, Bella. Drink up.
She's even a musician.
Happy birthday to you.
Here's the moms, the heart of our home.
Happy birthday to you.
That's why at Three Crowns, we consistently take care of mom so she can keep the rhythm of her family going. Three Crowns Milk. Healthy moms, happy families.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ọ̀rọ̀ Obìnrin, Women Matters. Rónkẹ́ Gíwá Ọ̀nàfọ̀ àwọn àmì Fọlákẹ́mi Mighty lórúkọ tèmi. Lẹ́ni kọ́tà fẹ́ sọ̀rọ̀ pa àwọn tó ti ń tẹ̀lé wa lórí social media, lórí Instagram, lórí Facebook, lórí Twitter, wọ́n ti mọ̀ kọ́tà máa sọ̀rọ̀ pa, ṣùgbọ́n àmọ́ pé àwọn kan wọ́n ẹ̀ṣẹ̀ ń tì ní wọ́n ẹ̀ṣẹ̀ yìí sí ojú òpó yìí.
Wọ́n ti mọ̀ already. So follow us also so you can get advance notice of what we're about to talk about.
Ẹ̀bùn oríṣiríṣi dẹ̀ wà fáwọn followers wa náà, so ẹ má gọra yín o.
Exactly. Thank you. So today, Folakemi.
Àwọn ọ̀rọ̀ kan wà tá a kì í mẹ́nu bà nínú ìgbéyàwó.
Folakemi. Thank
Bóyá a máa ń sá fún wọn ni o, bóyá a máa rò pé kò ní ká sọ.
No, sá fún wọn kẹ̀. Hey, Folakemi, courtship and dating, ó dùn.
Ó dẹ̀ yàtọ̀ síra.
Exactly.
Courtship yàtọ̀ sí marriage.
Ó dùn. You're so in love. You're so obsessed about this person that real life questions that you're really supposed to be asking, You lè má rántí.
O lè má rántí. Ìmí tó bá rántí gan, wàá rò pé wo ìfẹ́ borí ohun gbogbo.
So kò ń ṣẹjọ́ wọn náà. Oh, thank you. Love covers all. I just love it. As long as I love this person, when they walk in like this, the butterflies in my tummy just to fly. Then, of course, wedding comes. Ah, that day gone seven call.
Ìyẹn ò tiẹ̀ kí ó yẹn ò tiẹ̀ rántí
To me, gbé ọkọ mi too. Ah, eh. Then after the wedding, real life now begins.
Oríṣiríṣi nǹkan ló máa ń ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tá a bá ti ṣe wedding tán. Ìgbà yẹn lójú máa wá ṣí reality, wàá ṣe máa wọ pé
So, wọ́n ní ká kọ́ sọ yẹn náà kí wọ́n kọ́ máa hanrun àwọn tó máa. Kí ló tẹ̀ ìrẹ́rìn, Uncle Desmond?
Àwọn Desmond fún wa lójú pé kí ló ṣẹlẹ̀?
Ṣẹ́yìn la pè é ní? Ah, ẹ kò yé mi o.
Sórí ọ̀rọ̀ ìrọ̀rùn yìí, ó pé oríṣiríṣi. Ẹ má gbàgbé a ní pẹ́ ṣe ojú òpó sílẹ̀, bóyá kẹ́ ẹ ṣàlàyé fún wa pé àwọn nǹkan wo ni ẹ̀yin ò sọ̀rọ̀ ń pa nínú ìgbéyàwó tó wá bá yín ní lójijì pé Leléyìí.
So bó ṣe rí rèé. Yes. Also because I think in our culture we don't speak much. We don't talk much in our culture.
Communication,
We no, it's just because we just feel you will learn it. So there are lots of unspoken issues that our parents didn't tell us that we didn't know. We just saw our parents and we just saw them. Maybe they didn't argue. They were going to the room. And so you just think, ah, you just marry this person, you won't argue, you won't fight. Alas, 2 weeks after the wedding.
Then ìgbà míì, ẹ̀sìn ó Ọlọ́run gbòǹgò, it is well, ó kò ní ṣe mí, kò ní ṣe gbá, kò ní ṣàwọ̀.
Religion.
Ẹ̀hẹ́n, kò kí ń jẹ́ ká mẹ́nu bà àwọn ọ̀rọ̀ kankan.
I can even imagine right now. I was, oh no, imagine single people. And so unspoken things that will happen after marriage that will not know. And God forbid. God forbid.
A ti gbàgbé pé oríṣiríṣi nǹkan ló máa ń ṣẹlẹ̀ ní ayé. Àwọn olóyìnbó máa ní life happens.
Life happens. Life happens. Nobody wishes for anything bad to happen, but life happens. Even you, as you are single, wherever you are, you know that, oh, maybe you fantasize about going to university. Then when you got to school, you realize, ah, so bó dẹ̀ ṣe rí rè. Ah, àbí my just And so life happen.
Kò tiẹ̀ má tẹ̀ tètè wọ́n.
What are those things that happen?
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ibi tó sọ́tò, ibi tí ò le púpọ̀ Ẹ ìrọ̀rùn yẹn lásán, ṣé wọn pé ìgbà míì ẹlòmíì àdé gbé pillow ẹ̀ láti yàrá, ó máa gbé lọ sí the other, á gbé lọ bóyá sitting room, wípé bóyá ọkọ ọrùn.
Ṣé tí mo sọ yẹn?
Ìgbà míì dẹ̀rẹ̀ ìyàwó gan ló máa ń rọrùn. Pàápàá tó bá di wípé ìyàwó lóyún, ó mọ̀ pé nínú àwọn obìnrin, ìṣọwọ́ ọrùn wa grade 7 million ní jìnnà, ẹlòmíì ò dẹ̀ kí ń sọ̀rọ̀ nípa ẹ̀. Tó bá wá di wípé mo ti àgbèrè àti ṣègbéyàwó tán àti ń bára wa gbé, àwọn nǹkan wo ni ó lè ṣẹlẹ̀ tó máa dàbẹ́ ní matters ó ń lè tò tí ó ń dé sí etí gbọ̀nyìn?
Hello, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀. Mo mọ̀ pé àwọn obìnrin náà ló máa tó máa.
Ọ̀rọ̀
Ọ̀rọ̀ gbogbo wa.
Ni.
My name is Mrs. Shamsuddin.
Mrs. Ah, Mrs.
From
Shamsuddin, thank you so much for calling.
Ẹ yẹ bá wa dá sí.
Ọ̀rọ̀ tẹ́lẹ̀ fẹ́ dá sí nípa àwọn ọ̀rọ̀ tí yóò fún bọ́kọ̀ rẹ̀ sọ before the wedding. Stretch mark wà nínú ọ̀rọ̀.
Stretch marks. Lóòótọ́ ni.
Wọ́n sọ ní pé tá a bá sì lè pa, ó bọ́ síbò káwọn stretch mark yẹn má ti jáde.
Kọ́ máa ti jáde ní body change nìyẹn.
Tó tí ọba ti ń bímọ, àwọn ẹlòmíì wọ́n máa bẹ̀rẹ̀ sí ní stretch mark nínú ní tó tiẹ̀ níjọ́ kò ní tiẹ̀ tó kò sáwọn àwọn ọ̀rẹ́ ọkọ mi. Ẹnìkan wá béèrè lọ́rùn mi pé ṣé tí ọba bímọ nínú wọn wípé ṣé dandan ni kó ní stretch mark? Èmi wá ní pé no, wípé èmi gan ò ní. Èmi ò tiẹ̀ mọ̀ pé ìyàwó ẹ̀ ti sọ fún mi pé gbogbo obìnrin náà máa ń ní sọ́wọ́ ti bímọ tán. Ìgbà tó rí mi lọ́jọ́ kejì ló wá sọ fún mi pé à, ẹsẹ̀ mi ò yálé wa, ẹ wá lọ sọ fún wọn pé gbogbo obìnrin kọ́ ló máa ń nítorí ọkọ mi ti ń bínú nítorí stretch mark yẹn.
Stretch mark, can you
Òun wá sọ fún pé torí òun ti bímọ ni gbogbo obìnrin ṣe máa ń ní stretch mark.
Gbogbo obìnrin ló mọ.
Then size náà máa ń jẹ́ problem náà.
Size, ẹ ṣe bẹ́ẹ̀ ni.
Ẹni tó bá wà size 10 tó lọ bọ́ sí size 16 or 18, wọn kó máa di wàhálà. Bí ọ̀rọ̀ tí last caller sọ nípa owó salary, mo ní àwọn èèyàn kan tó jẹ́ pé ọkọ ó ń ṣiṣẹ́ ní Èkó, ìyàwó ń ṣiṣẹ́ l'Àbújá. Ìyá ọkọ ló padà wá sọ̀rọ̀ yẹn because salary tíyàwó ń gbà ó ju tọkọ lọ times three. Màmá ẹ̀ ní láti dá sí pèsè. Màmá ẹ̀ kọ́kọ́ ń support ọmọ ẹ̀. Ó wá kọ́kọ́ wá béèrè lọ́wọ́ ọmọ ẹ̀ pé èló ni salary tẹ̀.
Ó wá sọ nígbà tó gbọ́ salary ìyàwó ọmọ, ó ní kí ọmọ òun kọ́ try láti relocate. So nǹkan tí mo fẹ́ sọ
Ẹ ṣé gan. Thank you very much.
Gbogbo wa ni, ọ̀rọ̀ gbogbo wa ni.
Mrs. Thank you so much. These are real life issues, and I'm glad that people are telling us their real life stories because young people, obviously, when you're in love, there are just certain things you don't talk about. You don't remember to talk about.
Ní rántí kí ló kàn wá pẹ̀lú issue ṣe bá nǹkan tí love àti
Àbí o, exactly. And but are there good things that happen after marriage that shock you?
A lot, a lot.
Ah, okay.
Hello, ẹ káàárọ̀.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ ma. What's your name, ma?
My name is Rachel.
Rachel.
I'm a student.
Oh, Rachel. Good. Oh, Rachel, good to have you here. So please talk to us, Rachel. Where are you calling from?
I'm calling from Gate.
From Gate.
Gate. Okay, Rachel.
Ó yá, ẹ bá wa sọ̀rọ̀.
Yes, it is all about, do you know that marriage life is something that is someone have to apply sense?
Sense. I like that.
In the aspect that I want to say, like, about my family. It is like mommy is someone that used to support dad every time. Daddy is someone that you just give everything. You understand that everything. So, but the thing is that if mommy did not apply sense, she will not be able to stand out. In aspect that if daddy wants to start the construction of the house, mommy find time to do everything so that everything will come to, you understand? But when mom wants to start her own, daddy did not support. So in an actual sense, if mom did not have to take time to understand everything, he will not. So marriage life, a woman should apply more sense.
More sense. If I don't take anything away from this, your Rachel, just that I should apply sense.
Yes.
Rachel, the
Thank you so much. Rachel, stay tuned. I have something for you before we go. So stay tuned. I mean, if you don't, everything must be with sense.
Bẹ́ẹ̀ni.
And I know sometimes we lose our sense when we're in love.
Ó normal, ó normal, ṣùgbọ́n marriage ló máa pè é padà kó.
Exactly. Yes. How about the fact that women, for example, maybe your career will slow down when you have children after marriage? It's just inevitable. You
Ẹlòmíì gan tiẹ̀ tún fi akọ̀wé fiṣẹ́ sílẹ̀, á resign.
Yes, because I want to watch over what the children.
Ìgbà míì dẹ̀rẹ̀ resignation yẹn, fífi iṣẹ́ sílẹ̀ yẹn, kì í ṣe pé obìnrin fẹ́ ṣe é. Kò plan fún.
Thank you.
Ẹlòmíì ti kàwé, ó ti ka dórí PhD.
PhD.
Ọkọ wa ní pé ṣọmọ ìgbà míì àwọn ọkùnrin míì wọ́n ti mọ nǹkan tó fẹ́ ṣe sínú wọn, wọn ò ní sọ ọ́.
Tó bá marry ẹ̀ tó má worry, wings ẹ̀ tó fi ń fò kiri yẹn.
You understand? Máa bẹ cut sí ẹ.
I will clip it for you. Okay, you know what? Let's hear from our sponsors. I want to hear from our sponsors real quickly, and then we'll be right back. A máa gba ìpè. Èmi náà dín bá Yorùbá lẹ́sìn ṣe. A máa gba ìpè.
Wàá sọ orí kí ẹ tá a bá ti padà wá.
Ìyá mi Àyìnkẹ́, adájọ́ tí kì í figbá kan bọ̀ kan.
Ṣé wo mọ̀ yìí pé apá èpò lẹ́yìn àgbà, ọmọdé apá lẹ́yìn tiẹ̀ náà? Má yájú sẹ́gbọ́n rẹ mọ́ o, o gbọ́.
Kóló alámọ̀ ní kọ̀rọ̀ yàrá kí n má bàa fi gbogbo owó jẹ wórobo.
Àjàní, kódà kéèyàn fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun, ná díẹ̀ fi díẹ̀ pamọ́ torí ọjọ́ ọ̀la ni o.
Tí n bá rántí ẹ̀kọ́ nípa bá a ti ń múra lámúyẹ, ẹ̀rín á sì pa mí títí.
Ewu ọmọ mi Àjàní, bó ti wọ bàtà ọ̀tún sósì bí ẹni ń lo oko ọdẹ. Ó yá, ọkọ mi, tún bàtà rẹ wọ̀ dáadáa.
Fún àwọn òpómúlérò ìyá, ẹ̀mí àbàtà tí ń módò ṣàn ní Three Crowns, ìtọ́jú àwọn ìyá ṣe pàtàkì kí wọ́n lè tẹ̀síwájú ipa rere aláìlẹ́gbẹ́ tí wọ́n ń kó lórí ẹbí gbogbo.
Three Crowns Milk. Healthy moms, happy families.
Hey, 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 hey. Àtijọ́ lọ, àtijọ́ lọ, àtijọ́ party. Welcome back to Women Matters. We're so glad that you've joined us today. We're talking about something very salient, the unspoken issues in marriage, things that you do not expect. Life does happen. And so some things that you built your life, you've thought about how it's going to be, how you guys are going to kiss each other in the morning, when he's going to work, then you pack his breakfast, his lunch, then you go and visit him when he's on break time, peck him again, come back home, then you have children, and those children will just be jumping all over the place. Beautiful. And then you're going to your job, you're going to just be flow. Those things happen. And we say amen to everything that your desires, we say amen.
To all of those good things.
But just all realize that life happens. And there are certain things that you people do not expect that do happen. And so we're talking about some of those things.
Hey, so àwọn nǹkan àwọn some of those things yẹn.
Ó ẹ̀yin ní ọ̀pọ̀ ìgbà, ọkọ àti ìyàwó tí wọ́n ti wọnú ìgbéyàwó, wọn ò ní rántí sọ pé, "Ah, tọmọ ò bá tètè wá ńkọ́?"
And that is so it's very common, more common than we realize when we're younger.
Tọmọ ò bá tètè wá ńkọ́? Àwọn ẹlòmíì ò dẹ̀ tẹ̀ kí n ṣe any test láti ẹ̀ tí wọ́n pé, à, ṣé mo pé, ṣé ìyàwó mi pé, ṣé ọkọ pé and all that. Tó bá ti wá di pé wọ́n wá marry tán, bóyá wọ́n ní ìdádúró díẹ̀, àwa di Ṣé o dẹ̀ pé táwọn èèyàn bá ní ìdádúró díẹ̀ gbà mí, tọkọ àwọn ọkọ àti àwọn mi wọn tiẹ̀ ní sọ, wọn kàn máa fa assumption gbé náà ni.
One year later, no issue. Pé,
Oríṣiríṣi nǹkan ló ń ṣe nínú ìgbéyàwó táwọn èèyàn kì í sọ̀rọ̀ ń pa o. Ẹnìkan tiẹ̀ sọ fún mi, mo rò pé bí ẹnìyẹn ka message wa lórí Instagram, ó wá sọ fún mi pé, ah, tí ọkọ òun, tí àbúrò ọkọ òun bá ń ṣe bákan so, bóyá ó ń like òun bákan bákan, tó ń dẹ̀ mọ̀ pé eléyìí kì í ṣe like àná, ṣóun lè sọ fọkọ òun?
Ó dẹ̀ ń bá wọn gbé.
Ṣó lè sọ fọkọ wọn? Wá sọ pé ẹ wo topic mi ṣùgbọ́n unspoken issues náà ni àwọn ọ̀rọ̀ yẹn, èèyàn lè ò ní fẹ́ lè fẹnu mẹ́nu bà á.
Things like that happen. Another day. We'll talk about
Wàá máa rò pé ṣàjẹ́ ń dákẹ́, ṣàjẹ́ kí n mú
Yes, we all know couples that are going through infertility, and it's not like they anticipated that this would happen. Everybody thinks when you get married, after the second month, welcome our Bini, welcome there.
Shout out àwọn
Nollywood, Nollywood. Ah, but first month, second month, then one year, ah, you're now wondering, have you talked about it? What's going to happen? Will the man now go and impregnate somebody else? Or would he kick her out? There's some men who do that. Or maybe it's even the man. Maybe they've gone to check and it's the man that has low sperm count. Nobody plans for these things. So are those things that you will talk about that, okay, so what happens? Do we adopt? Do we go and do IVF? Do we have the money? Can we have those things are things that you must talk about.
Should we wait? Because nígbà míì náà kì í ṣe Immediately náà ní after 9 months.
Should we wait? Thank you, Mama IVF.
Shout out táwọn alága àjókòó àtàlágà wá ti lẹ́yìn oṣù 9 àbáwá jábọ̀ Alága.
Thank you. Àbí twins, ìbejì.
Ìgbà míì ó lè máa jẹ́ bẹ́ẹ̀. Báwo ni a ṣe máa ń handle ẹ̀? Ìyàwó la máa ń kọ sí àwọn ọ̀rọ̀ tí a kì í rántí mẹ́nubà nínú ìgbéyàwó? Ó là ń sọ̀rọ̀ ń pa lórí ọ̀rọ̀ obìnrin, Women Matters lónìí. Ó yẹ ẹ jẹ́ ká gbé pè yìí náà.
Hello, good morning. Ẹ káàárọ̀.
Ọ̀rọ̀ obìnrin.
Ọ̀rọ̀ gbogbo wa.
Ni.
Ẹ kàárọ̀, ẹ pé tó.
Ẹ ṣeun. Kí lorúkọ yín?
Ọ̀gbẹ́ni Ọmọjọdájú.
Mo tí wọn náà. Ẹ ṣe gan sir.
Ìbàjẹ́ fún yín.
Àmín Ọlọ́run.
Lórí ọ̀rọ̀ tẹ́ ń sọ lára rẹ̀, èmi lérò yìí pé èmi ò rò pé ó yẹ kéèyàn máa rántí sọ irú àwọn ọ̀rọ̀ yẹn téèyàn bá wà ní ojú ọ̀nà. Torí kò tiẹ̀ lè wá sí mind èèyàn láti sọ. Until téèyàn bá tó get into marriage, marriage bá ṣe lọ síwájú, èèyàn mọ́tò máa máa realize bí this mi ò fẹ́ kíní, mi ò yẹ kó yẹ kí n gbà á. So èèyàn lè rántí ẹ̀ tiẹ̀ máa sọ irú àwọn matter pé bóyá ìwà báyìí àbí nǹkan kan pé ní marry, ní ìgbà tí ẹ̀ bá wà lójú ọ̀nà ṣá. Ṣé àgbẹ̀ tí marriage bá ṣe ń lọ, lè máa máa gbà tí máa gba kíní mọ́ra. Òòyàn ti gọ̀ fọ́dà ìwà máa fẹ́ máa fi lọ̀ mí. So èèyàn á kọ́ pé mi ò fẹ́ kíní. So bó ṣe wà nínú ìgbéyàwó nìyẹn. Àmọ́ ti tèmi kàn fẹ́ sọ lórí pé nígbà tí èmi ti wà ní ọ̀dọ̀ tí mi ò tí máa rí, èmi ò kí ń jẹ ewédú. Kò kí ń ṣe pé bóyá wọ́n èèwọ̀ mi o. Torí bí wọ́n ṣe máa ń ṣe nígbà míì á kúnná, ìgbà míì kò ní kúnná. Ni ò jẹ́ kí n máa jẹ́ bọ̀ nígbà tí mo máa rí. So ìyàwó mi ó jẹ́ kí n máa jẹ́ torí pé ó ń ṣe dáadáa tó jẹ́ kó ń kúnná fún mi dáadáa. So ìyẹn ló jẹ́ kí mi máa jẹ ewédú padà. So ohun tí mi kàn lè sọ nìyẹn.
Oh, ẹ ṣé gan sir. Thank you so much. Ọ̀rọ̀ gbogbo wa ni. Thank you very much, Ọ̀gbẹ́ni ọmọ. Ẹ ṣé gan. Thank you so much. Okay, in fact, lọ́wọ́lọ́wọ́ báyìí, à ń ṣe ballot. Gbogbo àwọn tó ń call wa, ẹ máa call wa lọ o. A máa ṣe ballot. In fact, two people are going away with our goodie bags courtesy of Three Crowns. So let's take our next call.
Hello.
Hello, good morning.
Hello, good morning.
Good morning.
What's your name, please?
Fọlákẹ́mi Rónkẹ́ Kwito.
Ẹ ṣeun.
Bàbá mi. Kí lorúkọ yín?
Abdulaziz Mayowa lorúkọ mi láti Ẹ̀mú Báńkì Olódó Ìbàdàn.
Ọ̀, ẹ ṣé tẹ́ ń gbọ́ wa.
Ẹ bó tilẹ̀ jẹ́ pé mo ti máa ń gbọ́ kéde prógámù yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìgbà àkọ́kọ́ tèmi ò gbọ́ yín lélẹ̀.
Ah, thank you so much, sir. Thank you so much, sir.
Ẹ máa mọ̀ ṣe. Ilé ìtẹ́ ń discuss lára inú mi dùn. Pàápàá jùlọ ilé tí Ọmọjọdádì sọ ń sìn àti ilé tí Fọlákẹ́mi Maiti náà sọ nípa àìlè tá a kì í sọ nípa ká tó bí ọmọ, ọba ṣe máa bí ọmọ, ọ̀ tí ìdádúró bá wà láàrin àwa tá a jọ kọ àti àwọn tó ń jẹ́ ìyàwó wa tá a kì í sọ, ọ̀pọ̀lọpọ̀ gbà la kì í rántí sọ nítorí pé a ní rò pé yóò ṣẹlẹ̀ sí wa. So eléyìí tí mo kàn tún lè fi kún un ni pé nípa ìbálòpọ̀, mo ti experience ẹ̀ léyìí tó ṣe wípé Ọmọbìnrin mi kò ní fẹ́ kí ó máa níbàálòpọ̀ pẹ̀lú ọkùnrin ní gbogbo ìgbà.
Pẹ̀lú ọkọ ẹ̀.
Ọkọ rẹ̀ dẹ̀ rí, ọkọ ẹ̀ dẹ̀ rí, òun nífẹ̀ẹ́ sí láti máa ní ìbálòpọ̀ pẹ̀lú ẹ̀ ní gbogbo ìgbà. So eléyìí ó wá gba káwọn méjèèjì tó jọ sọ bí àwọn pé kìí ṣe bóyá wọ́n ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kó tó di pé wọ́n fẹ́ yàwó kó tó fẹ́ra wọn wọlé.
Èèyàn kan ní
Ṣùgbọ́n bí Rónkẹ́ ṣe sọ lẹ́ẹ̀kan, life happens. Ó kàn máa ṣẹlẹ̀ náà ni. It is when we got into the marriage la máa realize that those things are happening.
Now, how do you handle it? Yes, absolutely.
And then it now boils on how you handle it.
Thank you so much, Ọ̀gbẹ́ni Abdulaziz. Ẹ ṣé gan.
Eléyìí lágbára o.
That's great. Yes, irú tó sọ yẹn sí. A lot of couples, yes, you get married, you realize somebody has low libido, somebody has high libido. Èèyàn kan fẹ́ máa ṣe two times a day.
Kí ló ṣe wá fẹ́ wà compatible? Àbí tí-
Èèyàn kan once a month. Ló fẹ́, so you have to, what do you do about it?
So èmi rò pé ó yẹ kéèyàn ti bẹ̀rẹ̀ sí ní sọ kéèyàn tó marry, kó má di pé ẹ ń dà mí láàmú àbí o fún mi tó.
Exactly. That's why vows gan sọ pé for better or worse, for richer, for poorer. Because whatever you face in marriage, after marriage, really, work as a team to make sure you overcome it. Okay, time wa ti lọ, so a máa ṣe raffle wa real quickly because we have two goodie bags courtesy of Three Crowns for our callers. We want to thank Mrs. Oluwole from Akobo, Mrs. Shamsuddin from Elebu, Rachel. I'm hoping you win.
Rachel, yes, Mama.
Oh, I hope Rachel will win. Oh. If you're watching on Facebook, you can see that this is very transparent election. Okay, then we have Ọ̀gbẹ́ni Omojodadi and Mr. Abdulaziz as well. Okay, here we go. Oya Folakemi, we're not go mú méjì.
Èmi sọ pé kí Desmond bá
Oya, oya, oya. Oya, Desmond, bá mú méjì, bá mú méjì, bá mú méjì. Oya, oya, oya.
Ìkíní.
Ẹ̀hẹ́n, ìkíní.
Oya, ìkejì.
Winner wa tó máa wá gba goodie bags wọn.
Àti fẹ́ ṣí o.
I was rooting for Rachel o.
Okay.
Ọmọbìnrin tó ní làákàyè. Àbí mo get?
Ìkejì, bẹ́ẹ̀ ni.
Làákàyè, mo like word yẹn.
Ó ní ká sọ̀rọ̀ sense. Ìkejì, ẹ̀jẹ̀ sáré ṣí.
Làákàyè.
Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ guess ẹni tó máa mú ìkejì.
Oya, tani, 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 tani?
Ọmọjọ Daddy.
Hey, again. Ah, thank you very much, Ọ̀gbẹ́ni.
Congratulations to Rachel àti Ọmọjọ Daddy.
Come straight to our station and pick up your goodie bag.
Ẹ má gbàgbé pé àsìkò yìí lè máa pàdé wa lórí ìkànnì yìí ní ọjọ́ yìí nínú ọ̀sẹ̀. Ọ̀rọ̀ obìnrin, ọ̀rọ̀ gbogbo wa ní fún àwọn onígbọ̀wọ́ wa àti àwọn tó máa tún darapọ̀ mọ́ wa láti fún wa ní ẹ̀bùn àti pé láti wá polówó ọjà wọn. Akínyín, akínyín, a sọ pé ẹ ṣeun gan. Ẹ má gbàgbé láti tọ́jú ara yín. Orúkọ tèmi ni Fọlákẹ́mi Maiti.
I am Ronke Giwa Onofuwa. Have a great day.
You just listened to Women Matters. Women Matters on Splash 105.5 FM. Brought to you by FC Wamco, makers of Three Crowns Milk.